Yorùbá wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà.
Dàbí ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákan ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Governor Babájídé Sanwó-Olú of Lagos State, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, ó kàn yín, ó ṣẹ́ ìwò mọ́ yín lára. Babájídé Sanwó-Olú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ ló kàn. Kò séèyàn méjì tó kàn. Jídé Sanwó-Olú, ìwọ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kàn. On the 9th of January 2023, oníkálukú jáde lọ́dún tuntun, January 29th, wọ́n ń wá àtijẹ àtimu wọn lọ. Wọ́n wọ kórópè ní ojú ẹlẹ́gbà. Wọ́n ṣe. Oníkálukú wá bó ṣe máa dáa fún lọ.
Ojú ọ̀nà náà ti ṣàgbákò ikú. Wọ́n lọ sọ́run àrèmábọ̀, wọ́n já sí ọ̀run ní ọ̀sán gangan. Ọkọ lọ́kọ, ìyàwó oníyàwó, aya aláya, ọmọ ọlọ́mọ, bàbá oníbàbà, ìyá oníyàá, gbogbo wọn kúkú gbóná nípa ìbìkítà, nípa ìṣe dáadáa yín, nípa ìníbẹ̀rù Ọlọ́run yín, nípa sísọ ìlú di animal farm where many animals are more equal than the others. A má wàá ṣe bẹ́ẹ̀ ni. Èní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn. Tójú ò bá ti ọ̀fìn, ṣé kò yẹ kójú ti kété? Àbí tójú ò bá ti kété, ṣé kò yẹ kójú ti ọ̀fìn? Èní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò. Tójú ò bá ti àrò, ṣé kò yẹ kójú ti alágẹmọ? Àbí tójú ò bá ti alágẹmọ, ṣé kò yẹ kójú ti àrò náà? Ṣẹ́yìn nìkan ni? Ọ̀rọ̀ rádaràda wọ́n ní kì í bá kúnlé ikún tí ẹ̀yin jókòó kalẹ̀ du ọ̀rọ̀ rádaràda ni. Ìjọ tí tírélà ti ń wó lu àwọn èèyàn pa, tí kọ̀tẹ́nà ti ń wó lu àwọn èèyàn mọ́lẹ̀, where is the justice? Àwọn VIO yín, àwọn road safety yín, àwọn májámájá àti mẹ́ran mẹ́ran tẹ kó sójú ọ̀nà, they only go after the poor masses downfall. They can only arrest márúwá, kórópè àti káà táwọn aráàlú fi ń jẹun. Bẹ̀tọ́ bá rí tírélà àbí kọ̀ńténà tó dẹ̀gbẹ́, ó ní wọn ò ní lè mú o, nítorí pé àwọn èèyàn yín, àwọn mùjẹ̀mùjẹ̀ bíi tiyín, àwọn ni wọ́n ní. Tírélà wa ń wó paráàlú lójoojúmọ́. Mo ń bọ̀ lórí ìyẹn, mi tí ì dé. Ohun tí mo fẹ́ bi yín ni pé ẹ ń lọ sí civilized country, Babájídé Sanwó-Olú, governor of Lagos State. Ìlú mélòó ni tírélà ti ń wó pa àwọn èèyàn ní Amẹ́ríkà tẹ́ ń lọ? Ó ń ṣẹlẹ̀ o, mi ní kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí bó ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà ló ṣe ń pa àwọn èèyàn ní Amẹ́ríkà. Ṣé bí kọ̀ńténà ṣe ń wó pa àwọn èèyàn? Ẹ̀yin tẹ́ ń wò mí, mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ Babájídé Sanwó-Olú, ṣé bí kọ̀ńténà ṣe ń wó pa àwọn èèyàn ní Nàìjíríà ló ṣe ń wó pa àwọn èèyàn ní London? Ẹ̀yin ti France, ṣé bóyá ń ṣẹlẹ̀ nìyẹn? Kódà ẹ̀yin tẹ́ wà ní Dubai, ṣé bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn? Tí kọ̀ńténà mo máa lọ, kò ní sí guard lẹ́gbẹ̀ẹ́ wọn. Gbàgbàgbàgbàgbàgbà ọ̀nà òwúdẹ dá. You disappointed gbogbo aráàlú. Ọ̀nà ọ̀dá. Any small thing tó má ti bọ́ sínú galloping báyìí gbà ẹ̀mú, ọkọ̀ ọ̀dọ̀gọ ni, ẹrù á dàlẹ̀, á fọ́. Kò wá ní fọ́mọ́lẹ̀ nìkan, á lọ fọ́ sórí mọ́tò kan ni. Bẹ́ẹ̀ tí ẹ̀ fi ń ṣe nǹkan ni, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló yé. Bẹ́ẹ̀ ń lò fún nǹkan kan ni àti ẹ̀ mọ̀. Àwọn nǹkan mẹ́ta tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ Babájídé Sanwó-Olú ni pé, number one, ẹ ti disappoint àwọn aráàlú. You failed them already. Aráàlú ò róúnjẹ jẹ, gbogbo nǹkan wọ́n bí ojú, káràkátà ó di wàhálà, ebi ń pa àwọn aráàlú. Ẹ̀rù wá ń ba àwọn èèyàn láti wọ BRT tẹ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí mọ́tò ìjọba. Àbẹ́rù bá àwọn èèyàn kí wọ́n lọ jí wọn pa, wọ́n ṣe pa Bámiṣé tí ò rí justice. Babájídé Sanwó-Olú, wàá bá Ọlọ́run níbi tó fi sí, àti ìwọ àtàwọn tó lóṣèlú tó kù, ẹ bá Ọlọ́run ọba níbi tẹ́ fi sí. Ení nìyẹn, ibi tẹ́ fi ń pa àwọn aráàlú wà ń bẹ̀. Wọn ò lè rìn ní títì kó má bàa kó sọ́wọ́ wa jínigbé. Wọn ò lè wọ BRT kó má bàa pa bóyá pa Bámiṣé. Èyí tó rìn ní títì á kó sọ́wọ́ ọ̀bọ̀n bíi Jùmọ̀kẹ́ lọ́jọ́ta. Èyí tó wọ BRT Á bọ́ sọ́wọ́ ajínipa driver tó padà bá mi ṣe. Tó bá ní káwọn lọ wọ, kí lórúkọ ẹ̀, train, àwọn boko wọ́n ń dúró dè wọ́n nínú igbó. Wọ́n wá wò pé kí ló kù o, jẹ́ káwọn wọ kórópè. Kórópè dánfó náà ní ọkọ̀ mẹ̀kúnnù látàyébáyé ní Nàìjíríà, especially ní Lagos State. Ojú ẹlẹ́gba ní Sùúrùlérè, ní igi mú yín, ní igi mú Desmond Elliott, Desmond Idiot. Ìyẹn ò tiẹ̀ ní bọ́tà kó sọ anything. Ẹni tó wọlé tí ò lè commission, tí ò lè kọ́ bridge, tó lọ commission bridge onípákó, ó ṣe bridge onípákó wá lọ commission ẹ̀. Níbẹ̀ ní 29th of January, ọdún tuntun 2023. Ọlọ́run má jẹ́ àṣìrìn, má jẹ́ abọ́ sọ́wọ́. Ẹ̀kan pa àwọn aráàlú nípakúpa ní container jábọ́ lu èèyàn lórí. Irú kú wo náà máa pa? They saw their life getting out, going out of them. Wọ́n fi ojú wọn rí ìgbà tí ẹ̀mí wọn fẹ́ bọ́, tí container yẹn bọ́ látòkè, wọ́n pariwo, "Hey, ah!" Kábíyèsí Ọlọ́run, ó dẹ̀ jábọ́ lé wọn ló pẹ́, ó dẹ̀ pìnrin wọn mọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn aráàlú try bí wọ́n ti lè rí wọn yọ, bí wọ́n lè rí wọn yọ, bí wọ́n lè rí wọn yọ. Ta ni ó gbé container, 20 feet container? Ta ló máa gbé kú lórí wọn? Irú àpòrò wo ni wọ́n jà kẹ́mi tó bọ́ lára wọn lábẹ́ container níbi tí wọ́n ká kò sí? Torí mọ́tò yẹn lẹ́ ń wò yìí, ṣẹ́tìrí mọ́tò tẹ container tẹ́ ń wò yẹn, ẹ̀hún kí ní tẹ́ ń wò lábẹ́ yìí, mọ́tò ni o, kóró pe ni èèyàn ló wà nú ẹ̀, ó pè ní wọn mọ́bẹ̀. Subhanallah. Irú ìnira wo náà go through tí ẹ̀mí fi bọ́ lẹ́nu wọn? Ẹ̀mí wá bọ́ lẹ́nu wọn tán. Kábíyèsí Ọlọ́run. Babájídé Sanwó-Olú, you fail Lagosians. Òfin tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fi da road safety, VIO, májámájá, ọlọ́pàá, gbogbo ẹ̀ síta. Òfin yẹn, ọkọ̀ tálíkà nìkan ló mú, kò mú ọkọ̀ olówó. If not, èní kọ́ ni container ti ń pa àwọn èèyàn Nàìjíríà tí ò dẹ̀ sí justice. Or kí ni provision tẹ́ ẹ ti ṣe fún àwọn tó wà nílẹ̀ yìí tí mọ́tò pa ẹ̀? Ẹ̀yin ló kàn. Tó bá ṣe wípé tírélà ń pa èèyàn ní civilized country, tí wọ́n máa sue company yẹn, tí company yẹn á jẹ gbèsè, ah, driver yẹn gan tá a ṣí ẹ̀wọ̀n. Driver mi ò ní pààyàn. Yes, driver mi ò ní pààyàn, but tẹni tó bàjẹ́ ọkàn yìí kí tí yín ṣàtìdá. Tírélà ò bá wò pa ọgbà aráàlú, kí container jábọ́ ló kó fọ́ wọn lórí dànù, kó kàn yín. You fail Lagosians. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìwọ ló kàn, Babájídé Sanwó-Olú. Ó ti kàn ẹ́ báyìí, ó ti ṣẹ́wò mọ́ ẹ lára, ó ti kàn ẹ́, ó ti tì ẹ́ ṣubú. Kí ni ẹ̀tọ́ tẹ́ ẹ máa ṣe fún àwọn tí tírélà wó lù lórí tó pa family wọn? Kí ni tẹ́ máa ṣe? Kò sí. Àbọ̀wà kò sí. Ẹ ní ṣe anything. Àwọn tó kù ti lọ. Young people, ambitious young guys, ambitious young ladies, ìyá tó fọmọ sílé, bàbá tó fọmọ sílé, mo ń lọ, mo ń bọ̀ náà sọ, wọ́n padà dòkú. Question ẹlẹ́ẹ̀kẹta ni pé, kí ni àwọn aráàlú ṣe fún yín lẹ́yìn tẹ́ fail láti protect wọn? Ohun tí wọ́n ṣe fún yín gangan gangan tí ẹ lè protect wọn nígbà tó wà láyé, tí ẹ lè protect wọn tí ẹ̀mí fi bọ́ lẹ́nu wọn. Àwọn tó padà wá gbé container kó wọn fẹ́ gbé container kúrò lórí wọn, Padà gbé kú bẹ̀tẹ̀ ẹ̀mí ti bọ́. Bàtẹ́mi wá bọ́. Babájídé Sanwó-Olú, ẹ̀ ń lọ sí civilized country. Tí accident bá ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá, àwọn medical care, àwọn medical staffs, wọ́n á ta ọgbà, wọ́n á ta kí ló kọ́ gbà, wọ́n á ta aṣọ ribbon, wọ́n á ta yíká abẹ. Nobody will be able to go there láti lọ fídíò wọn. Aráàlú ló wá ń gbé òkú. Ṣé ká ní ẹ ní òṣìṣẹ́ tó tó ni, àbí ká ní ẹ ní respect for the dead? Ṣẹ́yìn tẹ̀tẹ̀ dey respect living lè máa respect dead? Wọ́n á mú òkú àwọn èèyàn, wọ́n á ń kó wọn. This can never happen in a civilized country. Wọ́n á ní òyìnbó lẹ́sìn, òyìnbó lẹ́sìn, right? Òyìnbó lè mọ̀ tán pé ká bo àṣírí òkú, ká respect the dead. Àwọn dead lè ń ṣe kalẹ̀. You fail them when they were alive. You fail them láti fa ikú lé wọn lórí. Wọ́n tún kú tán, ẹ tún fail òkú wọn. Babájídé Sanwó-Olú, ìwọ ló kàn o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó kàn ẹ́. Protection aráàlú, kí ló ń ṣe sí? Kàn yé fi tírélà kọlu àwọn èèyàn. Kí tírélà yìí, òfin gidi, ìwọ tó bá ti jẹ́ tó ti yẹ kí nílùú yàn lórí báyìí, wọ́n lọ pa ẹ́ ni. Ṣùgbọ́n tó bá wá sọlọ sọ́bọ̀, ẹ kú láwọn adájọ́, ẹ dẹ̀ ní àwọn agbẹjọ́rò tẹ̀ máa kówó fún. What they will say ni pé brake fail ni, under the kinní kan law, under kinní kan section kinní kan, ẹ kò tí rọ́. Nítorí àwọn tó kù yẹn, àwọn tálíkà ni wọ́n, àwọn tálíkà ni wọ́n. 29th of January 2023 ló ṣẹlẹ̀. Ẹ wò, ẹ wò ẹgbẹ́ mi. Ṣẹ́gi ṣẹ́gi, 30th of January lélẹ̀, the same thing in Lagos State again. Tó bá ṣe pé bẹ́lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, kí mọ́tò kan kọjá lẹ́gbẹ̀ẹ́ mọ́tò ta lè ta, èyí lè máa pé àwọn tálíkà ní kọ̀ńténà ń wò pa. Tó bá gbé káàtì yín náà ló kọjá lẹ́gbẹ̀ẹ́, kí ni ò lè ṣẹlẹ̀? Ah, àyà gbé convoy dání, convoy yẹn bóyá ẹ̀ ń bọ̀, ẹ̀kú ọmọ ìfọ̀n sí rìn ṣáàjà eléyìí tó dẹ̀ ń lọ wájú kò kúkú gbọ́n ọkàn mọ́. Wá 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 wá, tó bá rí lu mọ́tò yín, àwọn gbogbo yín lẹ ẹ ní ọ̀fẹ́ ègbé wà lára yín, ẹ disappear. Tọ́lọ́ bá fún yín ṣe. Ikú tó ń pojú gbẹ ni, òwe ló ń pamọ́ ni o. Ikú tó pa tálíkà, tó bá pa tálíkà tán, yóò padà wá polówó, àmọ́ ẹ̀ lè pa wá tán. Ọlọ́run tó dá wa ní tálíkà, orí wa kó tó dá wa ní tálíkà. Àkókò kọ́ la dára wa, àdẹ̀ ṣayé wá, àṣayé wà, ìlú la ṣìyà, orí wa ò burú, ìlú burúkú lọ́lọ́run dá wa sí ni. Ìlú wa náà ò dẹ̀ burú, àwọn aṣíwájú burúkú lọ́lọ́run fún wa ní. Ọlọ́run tó bá wá ṣe pẹ́ṣẹ̀ ni, ó wá dáríjà wa mẹ̀kúnnù, tó o sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣàìdá, olórí tí ò dá ló máa fún wọn. Tabara ìdá tá a ṣe tó ṣe fún wa láwọn olórí tí ò dá yìí, tó ṣe ń fìyà jẹ wá, àwọn aṣíwájú bíi Ọlọ́run foríjì wá o, foríjì wá o. Babájídé Sanwó-Olú, àwọn tí wọ́n kó lọ sí ọtí mọ́ṣúárì, ẹ má jẹ́ kó kú kankan sọnù o. Kọ̀ńténà ló wó lù wọ́n o. Ẹ má jẹ́ kí nǹkan ara wọn sọnù o. Ọlábísí Ọ̀nàbànjọ Teaching University ni wọ́n gbòkú sí, lòkú ti sọnù níjẹta yìí. Àwọn ilé, ẹ má jẹ́ kó kú wọn sọnù o. Babájídé Sanwó-Olú, wọn láwọn mẹ́jọ náà kó wá, Wọ́n láwọn mẹ́sàn-án ló ń kó wá. Ẹ mọ́ ìkàwé tí wọ́n á pè wá pé Yorùbá Wuyì, bá wa pariwo wọn gbáwọn èèyàn wá lẹ̀ o. If you will do it dáadáa, Babájídé Sanwó-Olú, àwọn tí container pa ẹ̀, ó yẹ kẹ́ lè rí benefit, ó yẹ kẹ́ lè rí nǹkan gidi tẹ́ ẹ máa ṣe fún family wọn. Ọlọ́run ò ní jẹ́ kémi àti yín gbowó ìbànújẹ́ o. A ní gbowó ẹkún, a ní gbowó ọ̀fọ̀, a ní fi ẹ̀mí àwọn loved ones wa gba owó ìbànújẹ́. But at least, at least, àwọn people yìí tó ní ọmọ, tó níyàwó, tó jẹ́ young ones yìí, ẹ ṣe nǹkan kan fún wọn tó máa tangible. Àwọn tí wọ́n ti dàgbà náà, ẹ ṣe nǹkan kan fún àwọn family wọn tó máa tangible. Government lè kó bá company yẹn fà, company tó wó trailer, tó wó container wọn lórí yẹn, kó lọ bá insurance ẹ̀. Tí insurance wọn bá ń san 500 million fún èèyàn kọ̀ọ̀kan, àwọn tí wọ́n pa, wàláì, wọ́n máa sáwọn trailer tó kú pé before we insure you, a gbọ́dọ̀ rí mọ́tò ẹ̀ dáadáa. Àwọn insurance wọn máa ṣe, wọ́n máa investigate, wọ́n á VIO, wọ́n á gbé VIO dání, wọ́n á invigilate mọ́tò wọn dáadáa, wọ́n á inspect ẹ̀ dáadáa. Vehicle inspection officers kọ́ ni wọ́n. Wọ́n á gbé wọn dání, wọ́n á lọ inspect mọ́tò yẹn dáadáa, wọ́n á wò bóyá ó ní road worthiness, wọ́n á wò bóyá container yìí lè rìn lọ́rùn títì, kí ni level ẹrù tó lè gbé, táyà ẹsẹ̀ ṣó ṣiṣẹ́ dáadáa, driver ṣé kò tí fa mọ̀ngánà, kò tí fa wèrè mọ́ wèrè kó tó bọ́ síta, ṣé tó máa wá container yín, ṣé kìí ṣe ọmọ science student tó ti po chemical pọ̀, tó ti mu tí ò yẹ kó mu. Wọ́n á wò dáadáa kí wọ́n tó máa gbé mọ́tò fáwọn èèyàn. Ṣùgbọ́n tó bá ti lè súnwájú, súnmọ́wájú, súnmẹ́yìn, súnmọ́wájú, súnmẹ́yìn, ẹ ti gbé mọ́tò fún wọn ní àlá. Accident ò kí ń ṣẹlẹ̀ nílùú tó kù o, accident ń ṣẹlẹ̀ ń bẹ̀, but kí ni rate tí wọ́n fi ń pààyàn nílùú tó kù ó là ń béèrè lọ́wọ́ yín o. Babájídé Sanwó-Olú, question yìí, ìwọ ló kàn. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi bí Babájídé Sanwó-Olú, ẹ bá mi ṣí ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀ wípé question tó wà nílẹ̀ yìí o, case tèmi yìí o, Babájídé ló Sanwó-Olú ló kàn. Àwọn tí tírélà wo, tí container wó pa ní ọjọ́ ní Sùúrùlérè, Ojú Ẹlẹ́gba, ní 29th of January 2023, Babájídé Sanwó-Olú, question tó wà nílẹ̀, ìwọ ló kàn. Bí àwọn family wọn ṣe máa survive láyé wọn, Babájídé Sanwó-Olú, ìwọ ló kàn. Bí àwọn family wọn ṣe máa rí ṣe tó máa tí inú wọn máa, at least tí ìrònú yẹn ò ní pa wọ́n kú, Babájídé Sanwó-Olú, ìwọ ló kàn. Most wọn breadwinner family ni wọ́n máa cater fáwọn family wọn, ìwọ ló kàn. Wọn ò ní owó, tálíkà ni wọ́n, tó wọn ní ẹ tó wọn bá wọn jà pé ó yá o, àwọn people yìí o, ohun tó ṣẹlẹ̀ yìí o, báwo ṣe máa rówó gbà o. Wọn ò ní lọ́ọ̀yà dípò tó máa ní SAN. We must have what is called government lawyer. So Babájídé Sanwó-Olú, ìwọ ló kàn láti dìde láti fún wọn ní government lawyer tó máa defend wọn, kì í ṣe àwọn kọ̀níkọ̀ní lawyers yín o. Àrí judgement fún bá mi ṣe o. Let's see, ó ti kàn ẹ́ báyìí, ohun tó máa ṣe lórí eléyìí, ìwọ ló kàn o. Jídé Sanwó-Olú, tó ṣẹlẹ̀ yìí, ìwọ ló kàn. À ń retí tó máa ṣe. Ìwọ ló kàn. Ohun tó máa dánwò lára là ń retí. Ojú rèé, ìran rèé, ojú rèé, ìran rèé. Àmọ́ wọ́n ti pé ìtàn kò ní gbàgbé, history will never forget. Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá ṣe láyè á dìtàn ọjọ́ kan. No champion forever. You are there today, somebody was there yesterday. Ó certain, very sure, ikú nìkan ló sure jù lọ pé another person will be there tomorrow. Ah, sanwó for second time, sanwó ló kàn for second time, lọ second time, kó lọ third time, kódà kó lọ 5 million times, 5 million times yẹn á pé. Wọ́n sọ fún ẹ pé ìwọ ló kàn láti bọ́lẹ̀. Ó máa bọ́lẹ̀, ó ti di dandan. Ìwọ ló kàn láti bọ́lẹ̀. Babájídé Sanwó-Olú, bọ́lẹ̀ kẹlòmíì bọ́ sí i. Èèyàn kan ló bọ́lẹ̀ fún wọn náà tó fi kàn ẹ́. Ọ̀rọ̀ àwọn ará Ọjọ́ta yìí sìn, ó ti kàn ẹ́ báyìí. Ọ̀rọ̀ àwọn tí wọ́n tí tírélà tí container wó pa lórí yìí sìn, ó kàn ẹ́ ní barracks Sùúrùlérè, ó kàn ẹ́. Desmond Elliott, ṣèbí Sùúrùlérè bẹ́ẹ̀ ni wọ́n ń gbé o, tí àtìgbọ̀n kan lẹ́nu ẹ o. Babájídé Sanwó-Olú, ìwọ ló kàn. N tó wà nílẹ̀, ó ti kàn ẹ́, ó ti ṣẹ́, ó ti tì ẹ́ ṣubú, ó ti ṣẹ́ ìwọ mọ́ lára. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo tó dàbá ń ṣe láyé pátá, gbogbo wà tó bá wù kẹ́dà máa wù láyé, gbogbo agbára tó bá wù kẹ́dà ní láyé, ká fi ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run báyìí ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ká fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí gbogbo tá a bá ń ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo kí gbogbo ojú tó ń wò mí. Ọ̀rọ̀ ẹkún, ọ̀rọ̀ òṣè, ọ̀rọ̀ ìbànújẹ́ kò ní jẹ́ pèmí àti yín. Ogun ó jáde kò wọlé, kò ní kan èmi àti yín o. Ó wá tó kòrókò, ó dó kòrókò so, kò mà ní kan èmi àti yín, kò ní kàn wá, kò ní kankọ, kò ní kaya, kò ní kàn ọmọ wa àtàwọn olólùfẹ́ wa. A ò ní kúkú gbóná. Bàtà ẹ̀ lárí, ẹ̀wù ẹ̀ láfi dámọ̀, filẹ̀ ẹ̀ láfi dámọ̀, kò ní kan èmi àti yín. Ó mà ṣe o. Àwọn tí container wó pa ní Ọjọ́ta ní kílókè yìí, ní barracks ní Sùúrùlérè, irú ikú wo náà kú? Ariwo wo náà pa tán fi dọ́rùn lọ́sàn-án gangan? Wọ́n jáde, wọn ò dẹ̀ wọlé. Mò ń lọ, mò ń bọ̀ náà dágbére ńlé. Aṣọ ẹ̀ la rí, bàtà ẹ̀ la fi dá mọ̀. Ẹ pàdé ẹ̀ ní gbóbì, ẹ pàdé ẹ̀ lọ́sípítù, ẹ pàdé ẹ̀ mọ́ṣúárì. Kò ní jẹ́ pin mi àti yín. Àwọn people yìí jáde, àjọ wọ January ní 2023, December 31st 2022, happy new year, happy new year. Àjọṣọdún, àṣọdún ayọ̀ o, aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé o. Wọn ò tiẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ oṣù. January 29th of 2023, wọn ò tiẹ̀ ló tán tó fi kú. Can you just imagine? Wọ́n ti wọ kókó pé ó ń lọ lójú ẹlẹ́gbàá nígbà tí container ń jábọ́ wò látòkè tí wọ́n rí báyìí, kókó pé ti tilẹ̀kùn. Báwo ni wọ́n ṣe máa feel? Bí pé kán lè dì mú pé má jábọ́, má jábọ́. How would they feel tí wọ́n rí ikú tó ń bọ̀ wá pa wọ́n? Wọ́n rí ikú pé ikú yìí ló ń bọ̀, ikú yìí ló ń bọ̀ yìí, and there's no way to escape it. The door has been locked. This is terrible. No, this is so sad, so terrible. So, I don't know. This is so emotional. And this is the wickedness of highest order. Because I believe nothing will be done. No arrest will be made. Babájídé Sanwó-Olú, mo ní ìwọ ló kàn. Tó pé wọ́n ní first citizen of Lagos State. Ìwọ ni governor of Lagos State. Ṣòro bóyá eré lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ṣá. Kó má sí justice, wọ́n á lu driver yẹn pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àní ṣìrìn tọkọtọmọ, àní dààmú. Ọdún tuntun la bọ́ sí i. Àwọn náà pa January, most wọn náà ní tán rò lọ́kàn o. Tírélà wa, container wa pẹ̀rẹ̀ mọ́, ó pè wọ́n mọ́lẹ̀. Ojú ẹlẹ́gbàá yìí dẹ̀kẹ̀rẹ́ ní Sùúrùlérè ní Lagos State yìí, kò kí ń ṣe àkọ́kọ́, kò kí ń ṣe ẹ̀kejì tí container ti ń jábọ́ lórí bíríjì Ojú Ẹlẹ́gbà. Ẹ ẹ̀ dẹ̀ ṣe nǹkan kan sí, ẹ ẹ̀ ṣe nǹkan sí because ẹ ẹ̀ ní ṣe nǹkan kan, ẹ ẹ̀ kí ẹ̀. Ọmọ tálíkà ní container ń pa, kò yẹ lọ́mọ olówó lórí. Àwọn ọmọ tí helicopter náà ń fly, èyí tí ò fly helicopter Nàìjíríà, ó wà nílùú òyìnbó níbi tí security ti wà standard, where the government protect the citizens, yet you are ruling us in Lagos State. Látòrí olórí yín, president yín, títí tí tó fi dórí chairman House of Rep, kinní kan kinní kan, tó fi dórí councillor, ìkà ní gbogbo yín. Ẹni bí ní yín, ẹ ṣèyàn rí, ẹ ṣekú rẹ, ẹ máa lajúlẹ̀ báyìí, àwọn èèyàn dẹ̀ ń kú. Just imagine, close your eyes or open your eyes wide, as wider as you can, and imagine nígbà tí àwọn people yìí tí wọ́n rí container tó ń bọ̀ látòkè, driver ti sá dànù, driver ti bẹ́. Àwọn kan ní driver ti kú, ó wà lára àwọn tó kú. Àwọn kan ní driver ò kú, bó driver ti sá lọ. But just imagine when the container was coming all the way from up there, how would they feel? How would they feel seeing their life going out of them? Tí wọ́n rí ikú tó fẹ́ pa wọ́n báyìí tó ń bọ̀ láì ṣe movie, kì í ṣe movie lélẹ̀, kì í ṣe Yẹmí My Lover pé ó yá, kí ni kan àgbérò ó yá dúró bẹ́ẹ̀, kò ń ṣe Indian movie. Kí ni kan sí ń bọ̀, ó yá yá yá, kì í ṣe Indian movie. Tó bá bó ṣe ń bọ̀ báyìí ní Naija àbí Rajab, ó kàn fọwọ́ kọ́ container yẹn ni, kò kàn jábọ́ọ̀lù wọn lórí ni. Àbí bó ṣe ń bọ̀ báyìí, kíní kan Yẹmí My Lover kàn dé ni, ó kàn fẹ́ atẹ́gùn kan ni, mọ́tò yẹn kàn sún ni, container yẹn kàn jábọ́ọ̀lù lẹ̀ ni. There's nothing like film trick there. How do you think they will feel? Tí wọ́n á kú tán, wọ́n á lé òkú wọn sílẹ̀ lẹ̀. 20 feet container. Ẹ ṣe train, train ò ṣe wọ̀. Àwọn ajínigbé, àwọn kidnappers, wọ́n wà nínú train tó ń dóde tó bá wọ train. Ojoojúmọ́ lẹsẹ̀ train ń ya. Ẹsẹ̀ train ń ya ni, ẹsẹ̀ train ti ya o, ó ti kó lójú rail o, train ti ṣe kinní kan, ó ti kó. Ojoojúmọ́ nìyẹn ń ṣẹlẹ̀. Gbogbo ìgbà wọ́n ń jiyàn gbé. BRT ò ṣe é wọ̀. Kó má pa wọ́n, mo ṣe pa bá mi ṣe. Ẹsẹ̀ ò ṣe é fi rìn o. Ọlọ́mọdé Ádámù. Kò sóúnjẹ nínú. Àwọn ọmọ orílẹ̀-èwe, àwọn ọmọ orílẹ̀-èwe lọ. Òbí tó bá yó ló máa rán wọn lọ sí school. Ẹ wá sọ ìyà di omi ọbẹ̀ fáwọn aráàlú. Wọ́n wá ń jẹ, wọ́n wá ń jẹ, wọ́n wá ń mumi sí. Wọ́n wá ń jìyà, wọ́n wá ń mumi sí. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ sì bẹ̀rù àtúbọ̀tán. Ẹ sì bẹ̀ pé ijọ́ ọjọ́ kan ń bọ̀ tí ó kàn yín, tí ó kàn ràn yín, tá à ní kẹ́ wá rojọ́. Báwo lẹ ṣe ṣe sí? Báwo lẹ ṣe lò ó? Ìgbésí ayé rẹ. Báwo lẹ ṣe lò ó? Babájídé Sanwó-Olú, please, ìwọ ló kàn. Get justice fáwọn people yìí. And I'm very sure ẹ̀yin tẹ́ ẹ̀ lójú tì, tẹ́ni kí àwọn family bá mi ṣe kí wọ́n lọ mú 500,000 wá kán tó gba òkú bá mi ṣe. Bá mi ṣe tó kú sínú BRT mọ́tò government, Lagos State government mọ́tò, bá mi ṣe tó kú sínú mọ́tò yín, ẹ kó kó ẹ lọ́mọ ṣúra rẹ ní kó lọ mú 500,000 wá kó tó gbà. Àwọn tó mọ wọn kú náà sí bóyá 1 million lè máa ní kán lọ mú wá.
Kí lẹ fẹ́ fowó ṣe? Ṣé o ṣé owó náà ló mú láyà yín tó báyìí? Ilé ayé lásán, àfọwọ́bà filẹ̀ asán bá ń sá. Abíọ́lá dà, ó kú towótowó ẹ̀. Actor Nzeribe dà, bàbá Awólọ́wọ̀ ńkọ́, of their blessed memory. Bàbá kékeré ní Lagos State, bàbá Jákàndé, of their blessed memory. Adékúnlé Ajásin, Bọ́lá Ìgè, Délé Gíwá, Fúnṣọ́ Williams. Àwọn èèyàn ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ nílẹ̀. Ìjọba Maradona, Ibrahim Babangida, òun dà, ó wà láyé o. Apàṣẹ kan làwọn náà ní láyé tiwọn. Nígbà tó ń gbóná, tí wọ́n ń ta, tí wọ́n ń la òkú, tí wọ́n ń jò bí tó ń jò nùnà bí àrò, tó ń jò nùnà àrò. Àrò ní gbóná títí títí kó má tutù. Rárá, kò ṣeé ṣe kí àrò gbóná títí títí, ó gbọ́dọ̀ tutù ńjọ́ kan ni. Àrò tí yín gbóná lọ́wọ́, ẹ̀yin ló kàn, á tó tutù, á tún kà wọ́n mi. Babájídé Sanwó-Olú, history wo ni wọ́n máa kọ nípa tiẹ̀ náà? Ta ti ń ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ní Lagos, ta ti ń ní olórí ní Lagos State, àti rí olórí tí ẹ̀mí sọnù tó tó àsìkò tiẹ̀. Èyí tẹ́ ń wò mí, ṣé mò ń parọ́ ni? Ṣọ́rọ̀ tí mò ń sọ ìṣojú ọ̀rọ̀ ni? Tẹ́tí gbọ́ nínú history Lagos State, ǹjẹ́ ẹ ti rí gọ́ọ̀mẹ̀ntì kan láyé gọ́vnọ̀ kan kí ẹ̀mí máa sọnù báyìí? Láyé president kan kí ẹ̀mí máa sọnù báyìí? Kẹ́mi máa sọnù, káwọn aráàlú dẹ̀ máa bìkítà. Ibi táwọn èèyàn ti kú rẹpẹtẹ yẹn, àwọn èèyàn ń jàgbàdo lọ́nbẹ̀ because wọ́n ti rí bí normal thing. Ẹ̀yin ò tiẹ̀ wá wò pé àwọn aráàlú yìí, Ọlọ́run kó wọn, Ọlọ́run kó àwọn aráàlú yìí lé wa lọ́wọ́ ni o. Kò ní ká ṣe wọ́n bó bá ṣe rí o, ó ní ká ṣe wọ́n bọ́lọ́run ṣe fẹ́ ni. Where's the justice? Babájídé Sanwó-Olú, ta ni ẹ̀? Who are you? Who are you, Babájídé Sanwó-Olú? Ogun State, ará Nàìjíríà ni o. Òṣogbo Òròkì, ará Nàìjíríà ni. Ògbómọ̀ṣọ́, Ìkàrẹ́ Àkókó, ará Nàìjíríà ni. Ọ̀yọ́, Ìbàdàn, Àkúrẹ́, ará Nàìjíríà ni. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Ṣàgámù, kinní kan kinní kan, ará Nàìjíríà ni. Ọ̀ṣun, Ìrágbìjí, Kwara State, Ìlọrin, gbogbo ìlú Ìbònà, ará Nàìjíríà ni. Ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ará Nàìjíríà ni. Babájídé Sanwó-Olú, mo wọ̀ tún, mo wò sí, mo wò rírí ayé káàkiri káàkiri káàkiri, mi ò rí ibi tí ẹ̀mí ti ń bọ́ tí ìjọba ìlú yẹn ò dẹ̀ kí ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mi ì sọ̀lú àwọn Haúsá tó ń para wọn pakúpa o, àwọn èèyàn ànúmọ́ tó ń jà sí. But ìlú tó pé nílẹ̀ Yorùbá tí negligent governor tó wà ńbẹ̀, àìbìkítà governor tó wà ńbẹ̀, tí ẹ̀mí ti ń bọ́, tí governor tó wà lórí ìjókòó dẹ̀ bìkítà bíi Lagos State, mi ì tí ì rí ìlú náà nílẹ̀ Yorùbá. Mi ò rí nílẹ̀ Yorùbá. No, mi ì rí, mi dẹ̀ tí ì rí, mi ì dẹ̀ ṣú ọ̀pọ̀ wà. Ẹ̀yin tẹ́ bá wá ń wò mí, tẹ́ bá rí i pé ìlú bẹ́ẹ̀ yẹn wà, please let me see your comment section.
Let me see your comment in the comment section. Màá lè wo ìlú tó bá rí bẹ́ẹ̀. Kò sí àbí? Ètò yẹ bá mi pín. Yorùbáwùyí lórúkọ mi. Ẹ jẹ́ kí gbogbo ayé bá wa sọ fún Sanwó-Olú pé òun ló kàn láti dóòlà ọmọ Yorùbá tí àwọn alálẹ̀ Yorùbá kó sí lábẹ́ ní Lagos State. Àbí kí ló dé? Sanwó-Olú, mo dẹ̀ ń bí ẹ pé ta ni ẹ́? Ìránṣẹ́ kí ni ẹ́? Babájídé Sanwó-Olú, who are you? Babájídé Sanwó-Olú, ta ni ẹ́? Mo fẹ́ mẹ́ni tó jẹ́ tí ẹ̀mí èèyàn ò ṣe jọ ẹ́ lójú. Ta ló rán ẹ níṣẹ́? Ìránṣẹ́ ta ni ẹ́? Ibo ló ti wá? Kí ni nǹkan tó, I don't know. Ká béèrè question láti èní the next year. Mi ò bí a máa rí èsì fún question tá à ń béèrè. Mi ò rí irú Ọlọ́run rí o. Mi ò rí irú Ọlọ́run rí. Kẹ̀dẹ̀ má bìkítà. Àbó ní tẹ́ ń fi wọ́n ṣe ni? Àbó ní tẹ́ ń lò wọ́n fún ni? Ìgbà míì, ọ̀rọ̀ máa ń kọjá òye ẹ̀dá. Ọ̀rọ̀ máa ń bá ọlọ́gbọ́n, ó máa ń sọ di ẹgbẹ́ òmùgọ̀. Ọlọ́run bá ló nímọ̀ jù, Ọlọ́run bá ló gbọ́n jù, Ọlọ́run bá ló mọ òye jù. Kábíyèsí tó lágbára lórí gbogbo ohun tí ń jágbára pátápátá. Pèlè ta sí ẹ̀yin ọ̀lẹ tẹ̀ ń pè é lálágbára. Ọlọ́run nìkan ló mọ ìmọ̀ jù. Yóò mọ̀ yìí nísìn, kò wá fi hàn wá ìdí tẹ́ ṣe dájú tí kọ̀ńténà ṣe ń wó pa àwọn èèyàn, tí none of the drivers has been brought to book. Àti ẹ̀gbọ́n táwọn Boko àmọ́ ní Buhari wà lẹ́yìn wọn tọ́ra àwọn family ẹ̀ ni. Now kọ̀ńténà yẹn, driver ti sá lọ ní bóyá ìṣẹ̀lẹ̀ ní driver sá lọ, driver sá lọ, àbí kí ni mò ń gbọ́? Oh fine, ta ló register mọ́tò yẹn? Wọ́n ṣàlórúkọ tó ń fi register mọ́tò yẹn, àbí wọ́n register ẹ̀ ni? Ará ẹ̀kọ́ ìmọ̀ container tó máa fọ́lu kíní lẹ́yìn, tó máa fọ́lu èèyàn lórí, tó máa dá accident sílẹ̀. Wọ́n á ní driver sá lọ. Wọ́n tẹ̀lé àwọn míì, wọn ò ní ní plate number. Bóyá wọ́n mọ̀ọ́mọ̀ lọ pa àwọn èèyàn, wọ́n ṣe máa yọ plate number wọn kúrò. Fine, bá a ṣe ń yọ só, òun la ṣe ń yọ gbọ́. Bá a ṣe gbọ́n lé ọkọ, òun la gbọ́n lé ìyàwó. Wàláì bẹ́ẹ̀ la gbọ́n lé alárinà. Ẹ yé tàn wá. Ẹ mọ́tò yẹn tó ṣẹlẹ̀, wọ́n wá tú plate number ẹ lọ. Tí wọ́n bá tú plate number ẹ lọ, Babájídé Sanwó-Olú, ṣé wọ́n tú chassis number mọ́tò yẹn lọ ni? Yes. Mọ́tò tó bá fẹ́ register plate number, ó máa ní chassis number o. Chassis number yẹn àtàwọn nọ́mbà kọ̀ọ̀kan wà, engine number tó wà ní mọ́tò yẹn kan, ta ló register ẹ̀? Orúkọ owó náà náà fi register ẹ̀? Tán bá ti tà á, change of ownership ńkọ́? Tẹ́ni Yorùbá ṣe change of ownership gẹ́gẹ́ bó ṣe ń ṣe nílò àwọn ìlú tó gbádùn, ẹ gbé onítọ̀hún, ẹ ṣe investigation yín, á mọ ibi tó ti ra mọ́tò yẹn. Kódà bó ra lórí títì tó yẹ pé mọ́tò ó rà nínú go slow container yẹn o, inú go slow ló ti rà o, táwọn kan gbé sórí tó ń kiri ẹ o, because kò sí rọ́tẹ̀lì pa. Tó bá rà nínú go slow, ó yẹ kí wọ́n lè trace ẹ̀. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n gbọ́n, wọ́n nímọ̀, wọ́n ní òye. They are so intelligent. Tí ẹ bá gbà wọ́n láàyè Láti ṣiṣẹ́ torí ẹ máa ń mú wọn lọ́wọ́ dání ni, especially tó bá ti pertain mọ́ ẹ̀yà ara yín, ẹ̀yin náà dẹ̀mdẹ̀m. Tó bá ti mú container driver kan tó pààyàn, tí wọ́n ní kó lọ execute òun náà, kó lọ pa ní gbangba wálíà láti jẹ́ òfin fún àwọn tó kù tó pa, fún àwọn tó kù tó máa drive wọn ò bíyà orí wọn á máa pé. Owner tó fi mọ́tò ẹ̀ sí in order, tó fi lọ́wọ́ pààyàn, insurance company tó gbà, ọ̀nà tí mọ́tò yẹn gbà, èrò tó kàn máa pọ̀ o. Ah, tá a bá ní ká máa tú tó mọ̀ pé èèyàn ò lè rin ibùsọ̀ mẹ́ta ní Lagos State kó tó pàdé VIO, kó tó pàdé road safety, LASTMA, ọlọ́pàá, ẹ̀hún, májámájá, mẹ́ran mẹ́ran, mẹ́kúté mẹ́kúté. Èèyàn lè rin ibùsọ̀ mẹ́ta kó tó pàdé wọn. Ṣe ìpínyàn tó kàn ó pọ̀. Kí ni road worthiness mọ́tò yẹn? Èèyàn tó máa kàn máa pọ̀. Ìgbà tí mọ́tò yẹn ń bọ̀, checkpoint mélòó ló kàn kó tó débi tó dé yẹn? Ibo ni mọ́tò yẹn ti gbéra? Ibo ló ti load kó tó dé Ojú Ẹlẹ́gbà, kó tó lọ ṣe ẹ̀mí èèyàn mẹ́sàn-án ló fò àbí èèyàn mẹ́jọ? Kódà kó jẹ́ pé èèyàn ẹyọ kan, ẹ̀mí ta ló yẹ kó ṣòfò? Ibo ni mọ́tò yẹn ti load? Àwọn ọ̀nà tó gbà, àwọn VIO tó wà ń bẹ̀, wọn ò check àbí wọn ò rí pé mọ́tò yẹn kò ní wéèjì lẹ́gbẹ̀ẹ́? Wọn ò wéèjì ẹ̀. Ẹ kàn gbé tírélà kalẹ̀, ẹ lè gbé container lé lórí, ṣáà má ti lọ, ó ṣáà ti mú deliver wá. Èèyàn tó kàn pọ̀. Babájídé Sanwó-Olú, ní tó wà nílẹ̀ yìí kàn ẹ́, ó kàn ẹ́ jù, ó ṣẹ́ ìwò mọ́ ẹ lára. I am not happy. I am not just happy. Mo kí everybody, mo ń kí everybody, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Àjáde wọlé kò ní kan èmi àti yín. Àjáde ìwọlé kò ní kan àwọn ọkọ wa. Àjáde ìwọlé kò ní kan àwọn ọmọ wa. Àjáde ìwọlé kò ní kan àwọn aya wa. Ó jáde, bàtà ẹ̀ ní òfìlẹ̀ ẹ̀ ní ògèlè ẹ̀ ní, ẹ lọ wo lọ́sípítà o, ẹ lọ wo mọ́ṣúárì o, fọ́tò ẹ̀dá o, kò ní kan èmi àti yín o. Torí kò síbi tí àgbákò ti lè báyàn. A ní kó àgbákò àbúrò, a ní kó àgbákò dààmú. Babájídé Sanwó-Olú, kí ni container yẹn gbé? Kí ló wà nù ẹ̀? Ṣé ìwé mọ́tò yẹn ó ti expire? Wọn ò tí ì renew ẹ̀. Tán bá ti renew ẹ̀, ṣé wọ́n ṣe road worthiness ẹ̀? Ta ló sign ẹ̀? Ta ló issue new license? Fún mọ́tò yẹn? Àbí is this how we keep quiet tí ẹ̀mí á máa bọ́ lọ́tùn lósì, tí àdẹ̀ní rẹ̀ ní sọ̀rọ̀? Ṣé bá ṣe máa wò lélẹ̀ tẹ́ ẹ máa pa wá tán? Ẹ ń febi pa wá, àrò oúnjẹ jẹ, ẹ ń fìyà jẹ wá, ẹ ń dá wa láàmú, àrí kan ṣe kan, a lè rìn láàrin ìlú, a lè jókòó nílé, kò síná, kò sómi, sọnà ò dá, títí ò dá. Pẹ̀lú aráàlú Nàìjíríà ló ń face. Ẹ tún wá ń pa aráàlú nípakúpa. Container ń wó pa aráàlú lójoojúmọ́. Wọ́n wá wó pa wọ́n nìyẹn. Ambulance wà ń bẹ̀ o, mo ambulance ń bẹ̀.
Wọ́n á fi kó lẹ́yìn tẹ́ pa wọ́n tán. Àwọn tán kó lé wọn láláyè tí wọ́n á di òkú. Ìyẹn náà nice. But kí ló tí ẹ expose òkú wọn? Kò sí àwọn ọlọ́pàá, àwọn oníṣẹ́ iṣẹ́ healthcare tí wọ́n lè jókòó, tí wọ́n á ta ọgbà yìí bẹ̀yẹn ká, tí ambulance àmọ́ àtọ́nà wọn wá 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 wá, siren àmọ́ àtọ́nà wọn wọ́n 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 wọ́n, tí wọ́n á bo àṣírí wọn, tí wọ́n á fi kó wọn. Mo rí bí wọ́n ṣe ń gbé ọmọbìnrin kan, ẹkún gbọ̀n mi, àánú àbíamọ ṣe mí. Ẹ wò, omi bọ́ lójú mi, ọkàn mi pòórò, ara mi wá gìrìgì pé ṣó tán náà nù, ṣó ti tán náà nù. Aráàlú ò bọ́tà láti sọ̀rọ̀. All we can type is RIP, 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 RIP. For how long la máa fi continue láti máa sọ fáwọn èèyàn wa pé RIP, rest in peace, rest in peace? And I trust my Muslim brothers and sisters. Inna lillahi wa inna ilayhi raji'un, inna lillahi wa inna ilayhi raji'un, Alijana Firdaus, Alijana Firdaus, may God forgive you your shortcoming, may your God kìnnìkan kìnnìkan. All this we say every day, yet nothing changed. Òyìnbó will never play with their life. What is RIP? Wọ́n á ti máa file court case lọ́tún lọ́sì, lọ́ọ̀yà ti máa dìde lọ́tún lọ́sì, company á mọ̀ pé òun ṣe àgbákò, driver yẹn á mọ̀ pé òun dáràn, insurance tó insure mọ́tò yẹn á mọ̀ pé òun gbé. Ó tiẹ̀ lójú nǹkan tí insurance náà máa insure. Civilized country, working country, you will take your vehicle down to their office. They will inspect it before they insure your car for you. Nothing like that in Nigeria. And àwọn tó kù yẹn sì, àwọn èèyàn ti lọ sọ́dọ̀ àwọn family wọn. Àmúwọ́ Ọlọ́run ni, àmúwọ́ Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Kò séwé tó máa bọ́ lára, kò séwé tó máa bọ́ lára igi tọ́lọ́run ọba ò ní mọ̀ sí. Gbogbo tó máa bọ́ lára igi báyìí, àmọ̀ sí Ọlọ́run bá wà ń bẹ̀, àmọ̀ sí Ọlọ́run bá wà ń bẹ̀. Is God a wicked person? Is God a wicked being? I'm just confused. I just want to know. Ṣé ní ibi lọ́lọ́run ni? Ṣé ìkà lọ́lọ́run? Wọ́n ní alárò ní rẹ̀ ṣọtán kó gbàdúrà kójú rọ̀, oòrùn ló máa sá sí. Àmọ́ kòkó ò ní mọ kòkò tán kó wá lẹ́ lókùúta. Wọn láyé ló bínú àgbè tó tì yẹ ẹ̀ bá ró, ayé ló bínú àlùkò tó tì yẹ ẹ̀ bùsùn, ayé bínú lékelèké, wọ́n tì yẹ ẹ̀bẹ̀ fún. Ṣé Ọlọ́run ló mọ̀ sí? Ọlọ́run ló dá èèyàn? No, I just want to know. Eléyìí ń sọ̀rọ̀ èmi nìkan. I just want to ask people. I want to know. I want you to enlighten me. I am sorry if I'm not smiling. I try to smile. But when I see this young man, this picture was sent to me. I am unable to smile. Yeah. Èèyàn kan ló bí ọmọ yìí tó máa fà lọ fábọ̀ sí wọn láwọn àjẹ́ àwọn kíní kan lé wọn ní wọ́n ti rógo ẹ̀ ní àwọn kí nobody tó pa ọmọ yẹn. Ìjọba Lagos State ló pa. Sanwó-Olú, ìwọ ló pa ọmọ yìí àtàwọn tó kù, because tí proper inspection bá wà lórí àwọn container yìí ni, tí wage gidi tó yẹ pé tó bá mú, tó bá gbé container láì wage ẹ̀, láì tẹ̀sí l'accident rárá, ó lọ ṣí ẹ̀wọ̀n ni.
Tí proper òfin yẹn bá wà, tẹ́lẹ̀ execute ẹ̀, tí òfin yẹn ò jẹ́ fún àwọn tálíkà nìkan, tí àwọn road safety yín, VIO yín, LASTMA yín, tí wọn ò sí pé kó máa mú dánfó nìkan, kó máa gbowó lọ́wọ́ kórópè nìkan, káà tí ó ń lọ pé nìkan, tí ẹ ní special squad fún àwọn tó ń gbé container, I am very, very, very sure, I am 100% sure, or let me say I'm 90, 95% sure pé àwọn people yìí á jẹ́ kó rí wọn pé tán bá ti mú ẹ, ó ń lọ sẹ́wọ̀n ni. Ẹni tó gbé container láì ní wage, proper wage, tó wage ẹ̀ tó mú kalẹ̀, attempt murder ni. Ó attempt láti pààyàn ni. Kò sí nǹkan méjì mẹ́ta pé ó attempt láti pààyàn ni. Talk less pé wàá jábọ́ lùyàn lórí. Ẹ̀gbọ́n ṣe pọ́n yẹ jókòó. Subhanallah. Bí wọn ò kú, egungun ẹ̀yìn wọn á ti ṣẹ́, egungun ọrùn wọn á ti ṣẹ́, ìgbẹ́ gbóná á bọ́ nídìí wọn. Ah, subhanallah. And ẹ̀yin tẹ́ ń wò mí, I'm asking you, will there be justice for them? Will there be justice for these people? Ṣọmọ rẹ ní tí ń gbà tó ń jẹ́ justice? Will that driver be traceable? Ṣé máa lè trace driver yẹn ṣá? Ṣé máa lè trace ẹni tó ní mọ́tò yẹn ṣá? Báwo ni àwọn táwọn people fi sílẹ̀, àwọn loved ones wọn tí wọ́n jáde láti lọ wá oúnjẹ fún kan tó kàgbá kó ikú gbígbóná, ikú gbígbóná, ikú lálàsé wọn, lálàsé wọn ni wọ́n ń gbé wọn báyìí gan jọ̀bọ̀tọ̀ báyìí náà ń ṣe, gbogbo egungun ara wọn ti rún. Kábíyèsí Ọlọ́run, àní ṣìrìn tọkọtọmọ èmi àti yín, àní ṣìrìn, àní kàgbákò, àní rìnjọ tóbi bá ń pọ̀nà. Àdúrà nìkan, action gbọ́dọ̀ tẹ̀lé. Yes, accident can happen, bẹ́ẹ̀ kò ní jẹ́ frequently. This is so frequent. Ojú ẹlẹ́gbàá yìí tẹ̀sí lágbára jù, àfi bí ẹni pé ojú ẹlẹ́gbàá nìkan ló wà ní Lagos State. Bíríìjì dẹ́pọ̀ ń gbẹnu sókè báyìí, wọ́n á gún ní pẹ̀lẹ́rẹ́ ní fúkà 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 fúkà. Wọ́n kò tá máa já bọ́ọ̀lù yìí lórí, kò sẹ́ni tó máa mú àwọn. Ta ló máa mú wọn? Ta ló máa bí wọn? Ọ̀gá at the top wà ń bẹ̀. When you say anything, they call the police, they call the inspector of police, general police, they call this, they call that. Ọwọ́ ti kan wọ́. Àfèsì tí family and people bá jáde pé àwọn fẹ́ gba justice, àfèsì káwọn family wọn má ṣẹ̀wọ̀n àbí kán lọ threaten. Tó bá tún gbọ́ pẹ́ńkẹ́ lẹ́nu yín tí máa fojú ẹ̀ kàn, tí máa ẹ kíní kan ṣé kọ́kọ́ pé tí àwọn èèyàn wá wà ó pé driver yẹn ó ti ṣe kíní kan kíní, ẹ mọ ọ̀rọ̀ tẹ máa pa láti fi calm, láti fi shut àwọn tó ní family, shut wọn up. You shut them up pẹ̀lú threat, pẹ̀lú irọ́ burúkú. Wọ́n á pẹ̀lú wọn dákẹ́, wọ́n á dá fẹ́ wọn bí wọn dákàn gbin, wọn ò ní sọ anything mọ́. Ọwọ́ alágbára náà bọ́ sí, ọwọ́ àwọn èèyàn kà náà bọ́ sí. Tí kú bá ń gbin, àwọn máa ń dákẹ́ ni. The same way they shut ẹnu àwọn ọmọ Lekki Toll Gate family. Ẹni tó bá pè yẹn kó bọ́ta. Èmi mọ̀ pa ìbọ́ta àwọn èèyàn nígbà yẹn tẹ́ ń pa pé ẹni tó bá pè yẹn kó bọ́ta. Èmi mọ̀ pa ìbọ́ta wọn ò ní kọ́lọ́fín inú. Ṣé wọ́n ti pé bàbá Tinubu sọ pé àwọn tí wọ́n pa family wọn, wọ́n ní ẹjọ́? They have a case to answer. Those that their family that claim their family was dead at Lekki Toll Gate, their family have a case to answer. What is the case they have to answer, Baba Bola Tinubu?
Everybody ṣe, ah, ẹ̀ dákẹ́, ah, ẹ̀ má bọ́ta tó ń bá mú yín. Àwọn tó ń wọ́ ọmọ wọn, tó ń wọ́kọ wọn, tó ń wá boyfriend wọn, tó ń wá ìyàwó wọn, tó ń wá girlfriend wọn, tó ń wá àkọ́bí wọn, tó ń wá àbígbẹ̀yìn wọn, wọn dákẹ́ fẹ́, wọn ò lè sọ̀rọ̀. Wọ́n dákẹ́ fẹ́ until 2022 ending tán pé agbára ti ń bọ́ lọ́wọ́ yín, ìdààmú ti ń bá yín, ẹ̀gún ilé àtẹ̀gún oko yín ò jọ ṣe mọ́. Wọ́n ti rí i pé ẹ ti digbá àtọmọ́rí igbá, ọmọ rí igbá ò kí ń rí ìdíjókòó. Wọ́n ti pẹ́ ti fọ́nká bí iyanrìn etí òkun. Wọ́n ti pa alágbálúgbú omi, ó ti ń gbá yín sọ́tún, gbá yín sósì. Ìyẹn ọ̀kan ṣẹ̀ wá ń bọ̀ ta àwọn ará àwọn ọmọ àwọn o, ọmọ àwọn ìyá kan ní àárín òkú lòun ti gbá òun, lòun ti lọ gbé ọmọ òun. Àbí àwọn òkú ọ̀rọ̀ ọmọ àárín àwọn òkú lòun ti sáré lọ fá ọmọ tòun yọ. She was even happy ipò orí òkú ọmọ tiẹ̀ gbé. Kò sí lára àwọn tẹ́lẹ̀ dà sọ́sà, kò sí lára àwọn tẹ́lẹ̀ ṣe bó ṣe wù yín, bẹ́ẹ̀ sún wọ́n jẹ ni. Ọlọ́run ló mọ tẹ́ fi kú wọn dá lára. Tí n bá jókòó báyìí, màá rò títí pé ṣe máa ń sùn ṣá, báwo lè ṣe máa wo àwọn ìwà yẹn tán? Ẹ dẹ̀ máa wo, ẹ dẹ̀ ẹ má bínú o, ṣíà ni, ṣíà ló ń dún, ṣíà mi ló ń dún. Ẹ dẹ̀ máa wọlé, ẹ dẹ̀ máa lè sùn. Ẹ wo àwọn àbúrúkú yẹn tán, ẹ dẹ̀ lè forí lóṣù ká. Báwo lẹ ṣe ń sùn? Tí mo fẹ́ bi ni pé báwo ni àwọn ọmọ ọlọ́mọ ṣe ń kú lọ́wọ́ yín? Every day lèèyàn ń kú. Ìjọ 20 October 20, 2022, October 20, 2020, báwo lẹ ṣe lọ́lé lọ sùn? Ṣé ẹ sùn mọ́jú ṣá? No. Ìgbà míì nǹkan kì í máa ń yéèyàn. So kò tí ò bá yéèyàn, èèyàn ní láti béèrè fún, èèyàn ti ní láti béèrè. Báwo lẹ ṣe lọ́lé lọ sùn? Ṣé ẹ jẹun jọ yẹn? Ṣé ẹ wo tẹlifíṣàn? Ṣé ẹ délé sọ fún àwọn yín pé ẹ kú ilé, daddy welcome, àbí daddy ẹ káàbọ̀, àbí mummy ẹ káàbọ̀ náà sọ fún yín? Did you stretch your hands and to welcome your children? Did you stretch your hands to hug your children when they say, "Ẹ káàbọ̀ daddy," or "Welcome daddy"? Did you peck your children, daddy? Ẹ lè kí àwọn yín. Àwọn ọmọ yín lè sọ fún yín pé, "Daddy, I'm off to bed, good night." Ẹ lè sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ yín. Nígbà tí ẹ order kí wọ́n lọ pa àwọn ọmọ ẹnìkan ní Lekki toll gate, báwo lẹ ṣe sùn? No, I don't understand. I don't get it. Báwo lẹ ṣe sùn? Báwo lẹ ṣe jí? Báwo lẹ, I don't know. Ṣe díjú sùn ni abẹ́ lajú lẹ̀ sùn? Ẹ ti ya ẹ̀hànnà wàláì tàláì, ẹ ti ya bó rán. Mo kí yín, àjọ ń ṣe àpò ètò, àjọ ń ṣètò ni, ẹ ṣe àjọ ń ṣiṣẹ́ yìí ni. Mo kí yín, mo kí yín, mo kí yín. Aláì ṣeun, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti bá mi tẹ top up lórí YouTube, ẹ tẹ top up kó lè bá àrìn káwọn èèyàn lè rí. Ẹ ṣí ẹ̀ sínú àwọn platform yìí. Elémi ní Sanwó-Olú lọ́kàn. Ṣé abẹ́ yín dìde láti báyàwó yín sùn láti 2020 yẹn dì sí? Abẹ́ yín lè dìde? Ẹ̀yin obìnrin, ṣára yín dìde sọ́kọ yín?
Àti rí yẹn ti lọ party o dáadáa. Àti rí yẹn ti lọ party. Àti rí yín tẹ́ ti ń jó láwùjọ. Ẹ kí ẹ ọmọ tálíkà ló kú, kò ṣọmọ olówó. Ta ni tálíkà? Tálíkà ò jẹ́ nǹkan kan. Olówó ló láyé, ẹ̀yin lẹ mọ̀. Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Alówó má jayé. Ẹ dúró, gbogbo yín lẹ láàfáà o. Wàláì. Ẹ láwọn pásítọ̀ tó ń ṣàdúrà fún yín o. Ẹ ní babaláwo, ẹ ló níṣègùn. Ẹ má bínú. Most of you, bóyá náà claim Christian, ẹ claim Muslim, bó tiẹ̀ jẹ́ pé àmọ́ pé nǹkan mi lè ń ṣe lábẹ́lẹ̀. Ìjọ tẹ́ tí ń ka Bible, ìjọ tẹ́ tí ń ka Quran, ǹjẹ́ ẹ ti ever ní jọ̀kanjọ̀kan kà á débi wípé ọ̀run wà? Àbí wọ́n ti ṣe wáàsí fún yín jọ̀kanjọ̀kan wípé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run? Ọlọ́run lẹni tó ní ọ̀run. Ọlọ́run, Olohun, lẹni tó ní ọ̀run. Ọ̀run, Yorùbá bá sọ pé ọ̀run lórí gbogbo wa. Àkàsí ẹni tó ní say, ẹni tó ní everything, tó ní ọ̀run. I don't know how to put it. Lórí gbogbo wa. Ǹjẹ́ ẹnìkan ti preach fún yín jọ́ kan pé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run? Tí wọ́n bá sọ fún yín pé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run, wọ́n sọ fún yín pé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run ṣá, tó ní ọ̀run. Ṣé wọ́n á preach títí tí? Ṣé wọ́n preach ikú fún yín ṣá? Ṣé wọ́n sọ fún yín pé ikú wà? Kí gbogbo wa pátápátá, ó mọ̀ ṣe o, ò mọ̀ ṣe o, ò ṣeré, ò ṣeré, olówó, olówó, òbímọ, òbímọ, òkọ́lé, òkọ́lé o, ó dàgbà, ó dàgbà o, àtàrúgbó àti ọmọdán àti kékeré, kódà oyún ń ṣẹ́. Ǹjẹ́ wọ́n fẹ́ sọ fún yín wípé tó sátẹ̀ǹjù fún gbogbo tó ń ṣẹ̀mí láyé ò ní kú? No, I just need to know bóyá wọ́n ṣàlàyé fún yín rárá pé gbogbo ohun tó sátẹ̀ǹjù tó jẹ́ important jù láyé wípé òun ní kú. Mi ò rò bóyá wọ́n sọ fún yín. Tó bá dẹ̀ sọ fún yín, mi ò rò bóyá ẹ mọ̀. Ẹ mọ̀, ẹ kàn gbọ́ ni. Nígbà tẹ́ ẹ mọ̀, tẹ́ wá gbọ́, ìjà àwọn tó pèsè fún sọ pé kẹ́ ẹ mú lọ. Gbogbo owó tẹ́ ẹ ní, tẹ́mi máa fi sọ pé Ọlọ́run mú yín, Ọlọ́run mú olówó yín, ó kọ́ ilé tán, ilẹ̀ ṣẹ́kù. Bẹ́ẹ̀ ni, pàtó Ọlọ́run mú olówó yín tó kọ́ ilé tán, ilẹ̀ ṣẹ́kù. Ọlọ́run mú olówó yín, màálù ò wọlé yà, ara àgbò àyàfi màálù support ẹ̀ kò wá tán bí ojú tí oní Land Rover yín, oní ọmọ jeep yín, oní Ferrari yín, oní Lamborghini yín, oní Bugatti yín. Kódà ojú ti anything tó wà nǹkan máa lò nínú mọ́tò tó kọjá tán tílẹ̀ ṣẹ́kù lẹ́yìn. Ẹ pọ́ lọ́n ju yín lọ. Gbogbo mọ́tò tẹ́ bá wùn kẹwàá, òyìnbó ṣe mọ́tò tán ṣe yìí o, battery less ni o, kò lo battery o, driverless ni o, kò lo driver o, kíní kan less ni o, kíní kan top ni o, electric car ni o, igbá car ni o, àwo car ni o. Tọ́lọ́run ti mọ̀ yín. Òyìnbó ò tí ì ṣe car.
Máa kọjá lórí títì tán, tó máa wá ká títì dání, tí tálíkà ò ní ráyè kọjá. Tí ó tán yín? Ojú tí alábòsí yín pípọ̀ òyìnbó ò ṣe mọ́tò bẹ́ẹ̀, kò dẹ̀ ní ṣe. If not, ìjọ tí mọ́tò bẹ́ẹ̀ yẹn bá jáde, I am very sure pé Nàìjíríà náà ti kọ́kọ́ máa rà. Kò wá sí ẹni méjì tó máa rà Nàìjíríà tó kọjá ẹ̀yin olóṣèlú Nàìjíríà. Ẹ̀yin lẹ máa kọ́kọ́ rà. Nítorí kíni? Tó pé oppressor ni yẹn, kò fẹ́ fi oppress wa náà ni. Tẹ bá ti wa mọ́tò yìí lọ tán báyìí, ẹ máa ká ilẹ̀ ní títì yẹn, ẹ máa ká, ẹ ká sẹ́yìn boot. Ẹ sọ fún wa wípé tẹ bá lọ bí tẹ́ ń lọ, tẹ bá ń bọ̀, ẹ bá wa tẹ́lẹ̀ padà. Ẹ bá máa wà dé lọ́dún kan. Ìmínú yín á drive kọjá lórí ilẹ̀ báyìí, á ká ilẹ̀ yẹn dání, á lọ jù sínú gáràjì ẹ̀, torí pé ẹ níkà nínú, ẹ ní gbabi tílẹ̀ yẹn wà kọjá mọ́. Ẹ ní káwọn èèyàn kó máa fò lójú òfurufú tó máa lè fò ní, torí pé oppressor ni. A máa wà ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ, ẹ yó, ẹ mú tán, ẹ wá kówó sílé, owó wá ń bàjẹ́ mọ́lé. Ẹ kò dẹ̀ fi yín, kò mí yín. Tẹ́ ẹ bá ya wèrè, kẹ́ yá mọ̀ṣúà, kẹ́ yẹ eléré ibú èèyàn, kẹ́ yẹ táyé ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti rún pátápátá, tí kò lè bẹ́ ń sú ẹ, tí kò lè dá fún mọ́. Tẹ́ ẹ bá wá ya alágbàákò léèyàn, tẹ́ ẹ̀ ya ẹni bí léèyàn, ẹ dẹ̀ ká dúró owó yẹn sílé, adúró owó yẹn á dẹ̀ bàjẹ́ mọ́nú ilé. Ẹ burú, wàláì tàláì, wàláì, ẹ burú, ẹ níkà, ẹ dájú, ẹ kì í ṣe èèyàn rẹ, ẹ dá. Nigeria politicians, ẹ ń ṣe, ẹ ń alágbàkò nìyí, ẹni bí ayé tí nǹkan mi bá wà lẹ́yìn ẹni bí tó yẹ kó máa pè yín nìyẹn. Wọ́n ní lọ́gbà àlùjọ náà, Garden of Eden, in the Garden of Eden, ẹ Ádámù àti Éfà wọ́n jẹ apple, lọ́lọ́run fi lé wọn kú lọ́gbà àlùjọ náà. Ṣé ìtẹ̀yìn jẹ, ṣé kò ju apple lọ? Wàláì, ó ju coconut lọ. Wọ́n ní tó bá lè ju ọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò kí ń jẹ. Bóyá torí ẹ̀ ní Ádámù àti Éfà ni wọ́n ṣe jẹ apple, torí apple ò lè tó ọ̀gẹ̀dẹ̀. Plantain tó bá ti pọ́n dáadáa ló kù, tó dín dòdò dòdò ọlọ́fọ̀rọ̀ tó máa ń rọ̀ tí ẹ̀ máa ń dín sórí rẹ̀ sí yẹn, àfihàn ló kù. Tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ, àkínjẹ a máa ń jẹṣu. Bóyá Ádámù àti Éfà tán ní èṣù tán, àbáṣetánì tán, tán fi lọ jẹ àpò wọn, nítorí ẹ̀ ni Ọlọ́run fi àlákà àṣetánì. If God can àlákà the àṣetánì, mi ò gbóyìnbó, mi ò gbóyìnbó, mi lọ school, mi ò lọ school, mi kàwé. Ẹ̀yin fans mi, bí ẹ máa dáwó, ẹ máa rán mi lọ bẹ̀rẹ̀ ABC back to school. Bàbá, ẹ wò gbẹ̀yìn tẹ̀ ń wò mí, mo kí yín o, mo kí yín gan-an ni, mo kí everybody. Bóyá máa back to school, ẹ rán mi lọ sí school. Mo gbóyìnbó. If God can alaka àṣetánì, nítorí pé àwọn Ádámù àti Éfà wọ́n jẹ apple. Ẹ tí tẹ thumb up o, ẹ ń wò mí, ẹ tẹ thumb up tó pẹ́, ẹ fẹ́ kó rìn, ẹ fẹ́ ṣe aládàáni kan jẹ. Ẹ ṣí ẹ Tó pé ẹ̀yin nìkan lẹ fẹ́ dá wò. Ẹ ti jókòó, ẹ ti ń wo ẹnu Yorùbá Wuyì, wo ẹnu ẹ tó bá ṣe ń sọ̀rọ̀, máa ń wo ẹnu ẹ, ẹlẹ́nu jàbàlà jàbà bí ilẹ̀kùn Faransé. Yorùbá Wuyì, ẹlẹ́nu jàbàlà bí ilẹ̀kùn Faransé, ẹnu mi lẹ̀ ń wò. Àwọn kẹ́ ṣí ẹ̀ kí gbìyànjú lè gbọ́ wípé Babájídé Sanwó-Olú òun ló kàn. Bí tá à ń lọ kò jìnnà, bí tá à ń yà lọ pọ̀. If God can lay Adam àti Éfà kúrò lọ́gbà Édẹ́nì and can alaka àṣetáàní, nítorí pé ó fún Ádámù àti Éfà ní ápù jẹ, bó tẹ̀ jẹ́ pé òun kọ́ ló tì bọ̀ wọ́n lẹ́nu. Ẹ̀yin politician Nàìjíríà, kí lọ́lọ́ máa ṣe fún yín tí nǹkan bá wà lẹ́yìn àlàákà, bóyá àlàáṣẹ̀ àbí àlágúnpa àbí àlárọ́ sínú iná àbí àlákúdànù? If God can alaka èṣù, àbí kan wọn ní èṣù kan lọ́nà kan má pè léṣù mọ́. If God can alaka ṣètàn, àpè léṣù mọ́, torí àwọn tó ń sin èṣù nílẹ̀ wọn ní àwọn bàbá bàbá wa lè ṣù. Àṣetán ilẹ̀ Lárúbáwá àti ilẹ̀ àwọn Christian tó lọ́nà lè kó lẹ́gbàá Édẹ́nì wá sílẹ̀ ayé. If God can alaka èṣù, ah, sorry, sorry, excuse me, if God can alaka àṣetánì, kí Ọlọ́run máa ṣe fẹ́ ẹ̀yin Nigerian politician? Torí wèrè tó wà lórí yín, àgbákò tó wà lórí yín, wàláì ó ju tàṣetánì lọ. Orí ibú tẹ̀yìn ṣe wọ́n nínú Alukurani bọ́lá sọ pé àṣetánì ṣorí burúkú. Wàláì, Nigerian politician, orí ibú tẹ̀yìn ṣe, ẹ̀yin ò borí ẹ̀ mú orí ibú ju ẹnu o, ẹ gbé orí ibú mi ni. Orí ibú tẹ̀ ṣe, wàláì ó ju ti gbogbo àṣetánì lọ. Ah, àṣetánì rí yín, ó bẹ́rí. Wàláì, àṣetánì rí yín. Nigerian politicians, Nigerian elders and leaders, Nigeria alágbára, àṣetánì rí yín. Wàláì, àṣetánì gbé eré, ó ń sá lọ báyìí ni, kò lè wojú yín. Àṣetánì ò lè wojú yín, ó bẹ̀rù yín. Àṣetánì rí yín báyìí, ó surrender, ó sọ̀kan pé no, àwọn ẹni yóò ń ṣèyàn o, ẹni bí ni wọn. Ẹ continue, ẹ máa ṣe níṣu. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí ẹ̀yin àbúrò mi, torí èmi náà lẹ́ni tí mo jù lọ o. Àárín lèèyàn máa ń wà láyé. Èèyàn kò sẹ́ni tó máa ń wà lókè, tó máa ń wà nísàlẹ̀, àárín ni gbogbo wa máa ń wà. Tó bá lówó títí tí àwọn kan lówó jù ẹ lọ, àwọn kan lówó tó ẹ. Ọba àbí ọmọ 1,000, àwọn kan bí 1001, àwọn kan bí ẹyọ kan. Ọlọ́run ò yọ̀ǹda fáwọn òbí, kọ́lọ́n bá wa dùn gbogbo àgbọ̀n nínú aboyún ayé, kọ́lọ́n bá wa sọ wọn kalẹ̀ láyà tàlàáfíà. Ẹni tó ti bí káwọn ọmọ wa máa yàn kù. Àwọn àtàdẹ̀sí lóbi láyé náà, ọmọ ni wá lọ́wọ́ àwọn òbí wa, ká má gbàṣọ lọ́wọ́ àwọn òbí wa. Àárín lèèyàn máa ń wà. So mo kí ẹ̀yin tẹ́ wà lókè, mo kí ẹ̀yin tẹ́ tó èmi náà sàlẹ̀. Ẹ ṣé, ẹ kú àdúró tì mí, ẹ kú gbogbo gbà. Tí mo bá ti dé báyìí, Yorùbá Wuyì, ọmọ aláwọ̀ lílọ yẹn, ọmọ ní táìtàn yẹn, ẹ tí ẹ fẹ́ mọ̀. Èèyàn 500 bá wà online. Káwọn mo lọ wo Yorùbá Wuyì, mo fẹ́ lọ wo Yorùbá Wuyì, Yorùbá Wuyì, Yorùbá Wuyì, mo fẹ́ lọ pé wá wo Yorùbá Wuyì. Mo ṣe love Yorùbá Wuyì, ẹ like Yorùbá Wuyì, ìyá èmi náà love you, mo like yín, mo like yín gan-an, mo love yín gan-an. Nítorí tó bá sẹ́yìn kò sí Yorùbá Wuyì o, ẹ má jẹ́ ká tanra wa o. Tó wá ń dùn mí ni pé show mi àwọn 20,000 views, èmi àárín 20,000 views, over 20,000 views, 100,000 views. Ẹ lọ wo èso subscriber tí mo ní. Ẹ kàn fẹ́ máa wò mí lásán. Ẹ̀yin tá máa ń ṣí ẹ̀ show fún, kò sáyè àti ṣí ẹ̀ show fún yín mọ́ o. Ẹni tó ń bá mi ṣí ẹ̀ kò ráyè tèmi mọ́ o. Mi ì lè máa lọ ohun tó ń ṣẹlẹ̀ online kí n máa ṣe show, kí n tún máa ṣí ẹ̀ káàkiri individually.
Ẹ̀yin tẹ́lẹ̀ ń gbé show mi, ìkàlẹ̀ ń ṣe o. Gbogbo yín ní YouTube ti send kíní yín sí mi. Ẹ gbé show mi, ẹ tún wá fi copyright sórí ẹ̀ fún mi. YouTube wá fún mi ní copyright lórí show tí mo ṣe. Is that right? Ẹ má gbé show mi mọ́, ẹ gba permission lọ́wọ́ mi. Ara tí àwọn ìjọba Nàìjíríà tó wọ́n ń ṣe ni fraud ni wọ́n ń ṣe. Mi ì dẹ̀ fẹ́ strike page yín, mi ì fẹ́ strike page yín. Ẹ gbé show mi, ẹ fi strike sórí ẹ̀. Facebook wa sọ fún mi ẹ fi copyright sórí ẹ̀. Facebook wa sọ fún mi pé mo gbé show àwọn kan, ó ní copyright nínú. Ẹlòmíì, Facebook ni mo gbé 10% of his show, ẹlòmíì 20%, ẹlòmíì 100% of their show. 100 100 tí ẹ ló pọ̀ jù pé mo gbé 100% of their show. Èmi gbé show yín, ẹ gbé show mi, ẹ tún fi copyright sórí ẹ̀ fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò pé tẹ́ bá rí show Yorùbá, tẹ́ bá wù yẹn, mi lè subscribe jàre, màá lọ wò lọ́dọ̀ kinní kan. Ìgbà tí máa fún wọn strike, ẹ ní rí mi wò lọ́dọ̀ wọn mọ́ o. Wọ́n á strike page wọn torí wọ́n ti gbogbo show mi tán gbé, wọ́n fi copyright sórí ẹ̀. So wọ́n wá ń dàbẹ̀ ni pé àbí ẹ̀hẹ́n olè ni wọ́n àbí. Ẹ ṣeun, ìwà yẹn ò dáa, èmi náà mo kò dáa, ṣùgbọ́n ara wọn tá à ń sọ ni táwọn ilé bá di governor lò, àbí wọ́n di president, àbí whatever tó bá dì, ṣé tí wọn ò ní worst ju àwọn Sanwó-Olú yìí lọ? Ó máa worst. Ẹgbẹ́ ṣó èèyàn, no permission o. Ẹ lọ sórí YouTube mi, ẹ lọ download show mi lórí YouTube mi. Ọlọ́run mú yín wọ́n tẹ́ download show mi, ten fast, ten lọ ṣe ní speed one. Èmi fara mi ń sáré sọ̀rọ̀ tẹ́lẹ̀, tẹ́ bá tún lọ fi speed kún kí má bàa claim me as right. Àwọn tó bá ń wò lọ́dọ̀ yín, wọn ò ní gbọ́n tí mò ń sọ dáadáa at all nìyẹn. So the best náà gbé kán wọ original copy lọ́dọ̀ mi, torí ẹni tó ń fast sọ̀rọ̀ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, ẹ tún lọ fast ẹ̀ pé ẹ yẹ, ẹ tún fi copyright sórí ẹ̀ fún mi. Ẹ pé kàlẹ́ ń ṣe, ẹ mọ̀ ìkànnì yìí, wàláì, Ọlọ́run bá mọ̀ pé kàní yín. Kò ní ìdí kí n sọ fún yín, èyí fúnra yín mọ̀ pé ìwà kàlẹ́ ń wù. Àmọ́ ó díjọ́ kan lẹ́nu o, mo mọ̀ ń sọ lórí show, so àwọn tó bá rí nígbà tí mo bá strike yín, tẹ bá ń pariwo pé Yorùbá Wuyì ó jẹ́ kíní kan kíní kan, wọ́n á lè sọ fún yín pé ṣé bó sọ́njọ́ kíní àná, bó sọ́njọ́ kíní àná, ẹgbẹ́ show mi, ẹ tún fi copyright sórí ẹ̀ fún mi. Àìtètè Yorùbá ló gbọ́n jù, wàláì, Yorùbá ló mọ̀ ọ̀rọ̀ sọ jù. Yorùbá ní àìtètè mólè ó lè mólóko, àìtètè mólè sọ lè mólóko. Mo ṣe show mi fi copyright sórí ẹ̀, ẹ lọ gbé, ẹ tún wá ṣá èmi tí mo ní show, ẹ tún ṣá mi ní copyright. Èmi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, wàláì, gbogbo ètè mi báyìí, gbogbo ètè ló ń ta mí. Tí mo ṣì wá bí mo rojọ́ ìtọ́, mo fi sétè lẹ́ẹ̀mẹ̀wàá, mo ń ya wọn, mo fi tọ́ sétè lẹ́ẹ̀mẹ̀wàá ni tó pé tè ń ta mí. Iye ẹ̀ tó bá ti ṣe tán báyìí, àìjá àbálẹ̀ ni kó tó délẹ̀ báyìí, ti download ẹ̀, ẹ ti gbé sórí péjì yín, ẹ ti ṣe oríṣiríṣi, ẹ ti edit ẹ, ẹ ti fún àgbákò title, àwọn orí ibú title ẹ ti gbé sí. Tógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ó tún díjọ́ kan lẹ́yìn ìjọ kan, ó tún díjọ́ kan lè ní kẹ́yìn jókòó sílé yín kẹsùn kí yóò bá wuyì, kò sóorun láàárọ̀, kò sóorun lọ́sàn-án. Àbí tí mò ń sọ ìṣàròsọ ni? Àròsọ kọ́, ohun tó ṣẹlẹ̀ ni mò ń sọ. Kí n tó wò pé kí ló ṣẹlẹ̀ o ládùúgbò, lẹ́yìn tó bá ohun tó ṣẹlẹ̀, kí la máa kí tó wá jókòó, kí wọ́n á rí pé kí gbà mí mi ní sùn, kí la fẹ́ sọ sórí tó ṣẹlẹ̀ yìí? Báwo níjọba ṣe máa gbọ́n tó ṣẹlẹ̀ yìí? Ọ̀nà wo la fẹ́ gbé gbà láti bájọba sọ̀rọ̀? Máa jókòó, máa rorí ronú ro gbogbo ẹ̀, máa wo fídíò mi wà, máa sunkún sunkún sunkún, wọ́n ayé wò lélẹ̀, and I need to talk about it. Máa sọ̀rọ̀ nípa ẹ̀ káwọn èèyàn lè bá mọ tó ń ṣẹlẹ̀. It's not about Yorùbá Wuyì àmì ẹ̀bọ, Yorùbá Wuyì kíní kan kíní kan. Máa ṣàwàdà pé ah, Yorùbá Wuyì àmì ẹ̀bọ fans, Yorùbá Wuyì kíní kan. Iṣẹ́ ni mò ń ṣe.
Tí n bá ti wá, tí mo ti ṣe show tán báyìí, wà tẹ́mi ò fi sùn yẹn, ẹ wá lẹ́yìn ẹ̀ ń sùn o. Ṣe pé ń jà mí lólè ni? Ẹ̀ ń jà mí lólè ni o. Ẹ̀ ń lé ewúrẹ́ mi. Tẹ́ bá ti wá lé, tó bá ti kàn gírí, àwa yìí jù padà sí yín. Gbogbo pé má ṣe show tán, ẹ máa dress ẹlẹ́gbẹ̀ẹ́, ẹ máa dress ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn. Èmi náà mọ nǹkan tí máa ṣe. Bá ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè, la gbọ́n lé ìyàwó, kódà gbọ́n lé alárinà náà. Àwọn expert wà. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Kò ní ìdí kí n bá yín argue, kò ní ìdí kí n bá yín sọ̀rọ̀ kan. Ẹ ṣé. Àmọ́ ti gba sticker o. Ẹ ṣé o. Àpò ṣáṣàmùrà ò kí ń gbẹ, àpò yín ò ní gbẹ. Gbẹ̀yìn tẹ́ fún mi ní Mrs. Fatima, ẹ ṣé, mo rọwọ́ yín, ọwọ́ yẹn máa lọ sókè. Ìwáwo yìí afẹ́ support ẹni o, kíní kan kíní kan. Ẹ ṣé, God bless you. Ẹ̀yin tẹ́ fún mi ní stars lórí Facebook, ó dúpẹ́, ọwọ́ yẹn máa lọ sókè. Ẹ̀yin tẹ́ ra sticker fún mi lórí YouTube, àpò ṣàṣàmùrà ò kí ń gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ̀yin tẹ́ ra data tẹ́ fi ń wò mí, ah, wàláì, mo appreciate yín o. Iná ò ní tán wọ̀ yín. Ẹ̀yin tẹ́ fi time yín lẹ̀, tẹ́ fi gbà yín lẹ̀, tẹ́ fi ń wò mí, tẹ́ jókòó 1 hour, 2 hours ń wò mí, ẹ ní jókòó bànújẹ́. Ẹlòmíì wà bí iṣẹ́, ẹlòmíì àlọ́ òun drive lọ́wọ́, òun drive lọ́wọ́ ni Yorùbáwùyí ti jáde, mo fẹ́ wo Yorùbáwùyí. Ẹ wá wọ́n mi lé lọ, ẹ wo táìtọ̀ǹgì mi, ẹ wo pé mò ń ká lòlò. Kò sí wàhálà. Ayé ò ní rà lè bu ara yín tọmọtọmọ. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. I love you. I love you and I will continue loving you. Mi ò ní jọra mi lójú o, láṣẹ Elédùmarè, lágbára Ọlọ́run, mi ní jọra mi lójú. Abọ́ lóko ẹrú. Àwọn tó ní ká máa ṣiṣẹ́ erin, ká máa jẹ̀jẹ̀ ìlérí, ká máa jẹ̀jẹ̀ ìlérí bí àwọn olè tó ń gbé ṣó mi. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run máa gbà mí lọ́wọ́ yín, kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe. Ìjọkànjọkàn màá rí èèyàn kan tó máa sọ fún mi pé Yorùbáwùyí ṣe báyìí, ó yá, má ṣe máa ṣe nù. Ẹ̀ẹ̀kan tàtí mi, ẹ̀ pè mí, kò pé bá ti ṣe báyìí, ẹ̀ ti gbé, ẹ̀ fi gbowó. Ọlọ́run fún mi lẹ́nu, ó fẹ̀yìn lẹ́nu, ó fún mi lójú, ó fẹ̀yìn náà lójú. Ṣùgbọ́n ìmọ̀ alọ́lẹ̀ yẹn lọ sùn. Yorùbáwùyí is online. Ẹ ti jókòó, ẹ ti ń ṣọ́ mi. Bá ti parí ṣó báyìí, ẹ ti gbé. Àbí? Ìjọ ọjọ́ kan ń bọ̀. And then when you call me, mi ní answer call yín. Kò síjà, mo ti sọ fún yín. Ẹ ṣeun o. Ọlọ́run iṣẹ́ wa fúnlẹ̀ wá, forílẹ̀ ibi wá, kágbéga, kágbéga, kágbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, èmi ni, ẹ̀yin ni, gbogbo wa ni, àtàwa ni, àtẹ̀yin ni, àtàwọn ọkọ wa ni, àtàwọn aya wa ni, àtàwọn ọmọ wa ni, ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation no, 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 no. Yorùbá Nation no going back. I love you, bye bye. Ẹ ṣé gan, thank you, God bless you.